Okay now.
Àbí iná yẹn pè náà? Àbí?
Adúpẹ́, adúpẹ́. Ìyá mi. Ìyá mi fẹ́ kí mi.
Àwọn èèyàn wọn wo?
Àwọn èèyàn mi wọ́n.
Kókó mi ń kọ́ yìí.
Yéé! Ní súnmọ́ ju.
Ọmọ yìí dà kó wá bá wọn gbà á.
Wọ́n ti jẹ́ òkè. Gbogbo bẹ ṣe ìlú sí wa làwa náà wọ̀n o. Màá fi sùn ní àyà ní ajẹ́. Màá rí irú ẹ̀yìn ní ajẹ́.
Àwọn olórí àwọn elédè fúnra wọn.
Má ṣe irú ẹ̀ mọ́ o. Àtẹ̀mọ́ owó ebi kérò ebi lójú nǹkan.
Àwọn èèyàn ti wà bẹ́ẹ̀. Ẹ ra jàre.
Ọdún 7 òkú ìwọ̀fà, oṣù 6 àmọ́ òkú ọlọ́mọ àṣẹ ìsìn tán. Gbogbo wa pátá ẹni àpọ́nlé ni wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká yẹ Madam Ṣadé, Ṣadé tí ó lọ́gàá, ẹ jẹ́ ká yẹ ìyá yìí sí, ká pọ́n ìyá yìí lé, torí ìyá yìí wọ́n máa wọnú auditorium yìí bọ̀. Á fẹ́ kí gbogbo wa ká fún Madam Ṣadé ní àyẹ́sí wọn, torí àwọn ọmọ àwọn ni wọ́n ń ṣe ẹ̀yẹ fún àwọn òbí wọn, káwọn náà ó sì ẹ̀yẹ fún wọn pẹ̀lú standing ovation. Ká tó lọ sórí àdúrà, torí pé ó ṣe ní náà, we are here to celebrate our late parents even in death. Sí òlọ́gà.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.